أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين يقيمون الصلاة ويؤتون الزكاة وهم بالآخرة هم يوقنون. صدق الله العظيم. Ọpẹ́ ni fún Ọlọ́run, Ọlọ́run ọba gbogbo ìgbà, ọba tó ní àwa ènìyàn, tó sì dá àwọn ènìyàn ní dídá wípé ẹ̀yin ènìyàn, èmi Ọlọ́run ni mo dá yín. Ẹ̀yin ènìyàn, èmi tí mo wá dá yín yìí náà ni mo ṣà yín lẹ́ṣà. Ẹ̀yin ènìyàn, èmi tí mo dá yín náà ni mo ń pa yín láṣẹ. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba náà, ọba tí ó ń fi ọwọ́ agbára rẹ̀ hàn. A kí gbogbo ọkùnrin àti obìnrin tí a jọ ń wora wa nínú ilé. Ojú ta fi ń wò mí, Ọlọ́run ní fọ́ ojú náà. A kí gbogbo àwọn ẹni Ọlọ́run tí wọ́n ti ṣiṣẹ́ Ọlọ́run,